Bómi bá tóun lẹ́yìn ẹja, ẹja rọ̀rùn, ẹja rọ̀rùn. Bá fẹ́fẹ́ bá tóun lẹ́yìn ẹyẹ, ẹyẹ rọ̀rùn.
Ojúmọ́ rẹ o.
Ẹyẹ rọ̀rùn.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, mo kí yín káàárọ̀.
Ta lọ́lọ́run ṣòro pa ẹ̀bẹ̀ ṣálámbáyé.
Àwọn ẹ̀dá bíi Ta lọ́lọ́run
Ṣe làwọn ń báyé.
Ó máa ń ṣòro kó kú sọ́dọ̀ èèyàn. Ìsọlẹ́nu ńlá ni.
Ẹ̀bẹ̀ ṣálámbẹ̀.
A ní rí wàhálà o.
Ẹ̀yin mú mi níwà àti mú mi náà o. Ẹ bá wa ṣíta lọ́lọ́run sílẹ̀.
Ògo Ìlọrin, orúkọ wa ò ní bàjẹ́ o.
Torí ànábì wa òjíṣẹ́ rárá. Ta lọ́lọ́run yà mí létí. Ọ̀rẹ́ ń bẹ nílé o. Wọ́n retí kó wálé. Bàbá àwúrẹ́ là o. Wọ́n ń gbìyànjú kó wálé. Àti Yínká TNT. Wọ́n sunkún kó wálé. Ọba Sọlọ́mọ́nì. Wọ́n ti bẹ̀bẹ̀ kó wálé. Òkìkí Ọlá TV. Ojoojúmọ́ ló ń ké tọ̀tọ̀ yé. Ẹni ń báyé ló máa yé. Bẹ̀mí bá ṣe wà o. Nígbà yẹn ìrètí ń bẹ. Yorùbá Traditional Defenders. Wọ́n gbìyànjú, wọ́n tún gbà lọ́ọ̀yà sí. Ọ̀pọ̀lọpọ̀ òjò ti rọ̀ sílẹ̀ ti fi mú. Lẹ́yìn yẹn ẹ̀rọ̀fọ́ fàjùrò, omi òjò ní para. Ẹni ṣọ́ra rẹ̀ láyé ìlọ́ba òkè ń ṣọ́. Àṣegbé kan ò sí o, ọmọ Ádámọ̀, ẹ ṣọ́ra. Àṣegbé kan ò sí o, ọmọ Ádámọ̀, ẹ ṣọ́ra. Alọ́lọ́run ọ̀rọ̀ rí ọ̀rọ̀ yá mi létí. Súnmọ́ bí wàá gbọ́. Tó bá lọ sóko, jọ̀wọ́ sáré wá. Ó ṣòdo ṣá ló bá lọ. Ọ̀rọ̀ rí ọ̀rọ̀. Mo fẹ́ kó wálé. Súnmọ́ bí wàá gbọ́. Ìyá ń bẹ ní ilé o. Ọ̀rọ̀ rí ọ̀rọ̀. Wọ́n retí kó wálé. Súnmọ́ bí wàá gbọ́. Àwọn bàbá ń bẹ nílé o. Ọ̀rọ̀ rí ọ̀rọ̀. Wọ́n fàjúrò kòkó yé. Súnmọ́ bí wàá gbọ́. Ọkọ rẹ̀ ń bẹ nílé o. Wọ́n ń sáré kó wálé. A ò fẹ́ ọ̀fẹ́ jọ o. A ò fẹ́ kó o kú. Létí ẹ̀ bá ń jẹ́ o. Ẹni ò fẹ́ yẹ ló ké sẹ́yẹ ọ̀rọ̀ óyá óyá. Ọ̀pọ̀lọpọ̀ òjò ti rọ̀ sílẹ̀ ti fi mú.
Ọ̀rọ̀ rẹ̀.
Lẹ́yìn yẹn ẹ̀rọ̀fọ́ fàjúrò, omi òjò ní para.
Àìmọye irú ẹ̀.
Ẹni ṣọ́ra rẹ̀ láyé ìlọ́ba òkè.
Olúwa máa ṣọ́ gbogbo wa.
Àṣegbé kan ò sí o, ọmọ Ádámọ̀, ẹ ṣọ́ra. Àṣegbé kan ò sí o, ọmọ Ádámọ̀.
Ìkà ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run ọ̀rọ̀ rí ọ̀rọ̀ yá mi létí. Súnmọ́ bí wàá gbọ́. Ọ̀rẹ́ ń bẹ nílé o. Wọ́n dúró kó dé. Bàbá wa Àlì Fúlàní o. Ẹ dákun ẹ̀fọ́ wọnú. Bàbá wa Labib Lágbàájì. Wọ́n ti ṣàforíjì, wọ́n ní wá wálé. Bàbá wa Akéwùgbà Góòlù. Ẹ dákun, tọ́lọ́hún ni ẹ wò. Bàbá wa Múrí ń Bàrígà. Ẹ dákun ẹ̀fọ́ wọnú. Bàbá wa Àjàní Bello. Àgbà tí òbínú lọmọ rẹ̀ wò tọ́. Gbogbo mùsùlùmí lápapọ̀, ẹ dákun ẹ̀bẹ̀ lábẹ́ owó tàbí àmọ́. Ọ̀pọ̀lọpọ̀ òjò ti rọ̀ tilẹ̀ ti fi mú. Lẹ́yìn yẹn ẹ̀rọ̀fọ́ fàájú omi òjò ní parara. Ẹni ṣọ́ra rẹ̀ láyé ìlọ́ba òkè ń ṣọ́. Àṣegbé kan ò sí o, ọmọ Ádámọ̀, ẹ ṣọ́ra. Àṣegbé kan ò sí o, ọmọ Ádámọ̀, ẹ ṣọ́ra.
A dúpẹ́. Ìdí tí mo fi ṣe orin inú rẹ́kọ̀dù yìí ni pé kọ́lìwé nípa tiwa pé a ṣe wọ̀n tí a lè ṣe nípa brọ́dà wa Tani Ọlọ́run. Nǹkan tí ò bá jọ aláboyún lójú ìgbà míì á dẹ̀ kún nínú, á kún nínú débi pé tó bá tún fẹ́ bímọ, ẹ̀jẹ̀ á tún jáde, tá a ranjú, tá a ké ní ohun tí ò jọ lójú nígbà tó wọlé. Kí ni ohun tí mo fẹ́ mú jáde? Àwọn nǹkan wà tí ò tó nǹkan tí àwọn èèyàn máa ń wò pé kò tó nǹkan. Meanwhile, ẹlẹ́sẹ̀ kan tó ń dáràn ni. Tó bá dáràn ọ̀hún tán, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló máa ń dá sí. Ni mo fi ń bẹ gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nínú ẹ̀sìn Islam wípé ẹ má jẹ́ ká wo ti ìwà àti ìṣe àwọn ìdájú àti aláìbìkítà ènìyàn.
Wọ́n ní ọ̀rọ̀ kan ní bàbá mi máa ń sọ fún mi nígbà kan. A ní tó bá ti rí alágídí tó lóun fẹ́ kó báyìí, a ní má dúró dè. Wọ́n á ní, "Daddy, kí ló dé tẹ́ máa sọ bẹ́ẹ̀?" Wọ́n láwọn wà ní ọjà Ifẹ̀ ńjọ́ kan. Wọ́n ní along the line, wọ́n ní àwọn kan déédéé rí i pé ìyá kan àti wèrè kan bẹ̀rẹ̀ sí ní wọ́n argue. Mo níbi tí báwo? Wọ́n ní wèrè lọ bá wọn, wèrè lọ bá ìyá yẹn, ó wá na abọ́ sí pé, "Màmá, fún mi ní gàrí, fún mi ní gàrí, fún mi ní gàrí." Wọ́n ní ìyá yẹn ò dá lóhùn pé ojoojúmọ́ mo máa ń fún ẹ ní gàrí, wàá dẹ̀ máa débi wàá máa halẹ̀, mi ò ní gbà fún ẹ lénìí, ìwọ àti alẹ́ yẹn mo máa embarrass yín lénìí. Láì fọ̀rọ̀gùn, wèrè bá yọ àdá pé, "Màmá, tó o bá fún mi ní gàrí, màá bẹ́ ẹ o, tó o bá fún mi ní gàrí, màá bẹ́ ẹ." Wọ́n ní màmá yẹn bá ní, "Ṣé orí ẹ̀ ń yí ni? Wàá bẹ́ mi fún kíni lórí gàrí mi tí mò ń tà? Ẹ sọ fún kó fún mi ní gàrí, màá bẹ́ o. Ẹ sọ fún kó fún mi ní gàrí, màá bẹ́ o." Wọ́n ní làwọn ará ọjà ṣáà ń wò wọ́n pé, "O kí ló ń ṣèwọ máì? Ojoojúmọ́ nìyá yẹn máa ń fún ẹ ní nǹkan, ó tún ti dọ́dọ̀ ẹ̀ lẹ́nu, ó tún fẹ́ tọrọ gàrí wá tí ẹ mọ̀ bó ṣe máa ń lọ́rọ̀ ẹnu." Ṣùgbọ́n ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ọ̀rọ̀ ara ayé kì í yé èrò ọ̀run. So láì fọ̀rọ̀gùn, bí àwọn kan ṣe débẹ̀ nìyẹn. "Màmá, ẹ̀yin náà ẹ kúkú fún kẹjẹ́ kó máa bá tiẹ̀ lọ, àmọ́ tọ́lọ́ ń fi ṣe ṣọ́ọ̀bù màmá yẹn dẹ̀ máa ń kún. So pé a ọmọ nǹkan tí ẹ ṣe fọ́lọ́run tí ó fi ń bá yín ṣe tí ṣọ́ọ̀bù yín ń kún ní gbogbo ìgbà, ẹ bá gbìyànjú kẹ fún ní gàrí kẹjẹ kó máa lọ." Ó lóun ní fún gàrí. Màmá bá wọnú ṣọ́ọ̀bù, ó bá lọ gbàpò tí bó ṣe gbàpò tí kò ń jókòó báyìí ní wèrè bẹ́ orí ẹ̀ sílẹ̀ látẹ̀yìn. So tala wá fẹ́ mú ẹ? Bàbá wa Barrister kọrin kan gbà kan, wọ́n ní tí alágbára ò bá ti fẹ́ dáràn, wọ́n ní ó máa ń dọ́gbọ́n pe alágídí ní bọ̀dá. Ohun tí mò ń sọ ni pé èmi ò fọwọ́ sí pé ká máa bú àgbàlagbà, mi ì dẹ̀ fọwọ́ sí pé ká máa fi ẹ̀sìn kan ba ẹ̀sìn kan jẹ́, ká máa fi ẹ̀sìn kan ká máa fi kẹ́kan, èmi ò lọ́wọ́ sí. But ohun tí mò ń sọ ni wípé àwọn nǹkan tí a bá rí pé a ti jù lọ, tí gbogbo ayé dẹ̀ rí wípé lótìtọ́ àti lódodo a ti jù lọ, tí a ti fi àgbà hàn lọ́tún tàbí lósì, tá a ti jẹ́wọ́ ọmọ ọkọ páàkì ń ṣọmọ àlè, ó máa ń dá ńgbà míì téèyàn bá kàn yá fi, ó máa ń da lọ́pọ̀ ìgbà téèyàn bá kàn yá fi. So kò jẹ́ bó ṣe jẹ́. Bí ìmọ̀ràn mi ṣe lọ lé nìyẹn wípé Ọlọ́run ti gbó ògo fún ọ̀lẹ wa, ìyẹn àwa mùsùlùmí Ìlọrin, mùsùlùmí Emirates, ògo Ìlọrin, Ọlọ́run ti gbà fún wa. So gbogbo èèyàn ló ti rí wípé ẹ ti kọ nǹkan tí ẹ ò fẹ́, Ọlọ́run dẹ̀ ti bá yín kọ̀, because tọ́lọ́run ò bá bá yín kọ̀, irú ẹni tó kó sí agolo bàbá oníyàwó mẹ́ta yẹn, Ọlọ́run lè ṣe kó má débẹ̀. Bọ̀ torí pé Ọlọ́run bá yín kọ̀ lẹ fi rí wọn trick, táwọn ọlọ́pàá tó ń wá wọn fi rí wọn mú. So mo bẹ̀ wá lẹ́ẹ̀kan sí kí tó tẹ̀síwájú. Àwọn kan ń bú wa, àwọn kan láti ẹ̀ ṣe nǹkan kan, ṣùgbọ́n àwọn kan mọ̀ wípé àṣà ipá ta lè sà, a gbìyànjú tá lè gbà kọ́ lè sọ nípa tiwa pé a ṣe wọ̀n tí a lè ṣe. So èmi ò bá rọ̀ wá wípé ká ti torí tọlọ́run àti torí títí orúkọ ànábì òjíṣẹ́ ńlá Muhammad, ká fojú fo àwọn nǹkan tí a bá lè fojú fo lórí ọ̀rọ̀ Mr. Abdulazeez tí gbogbo èèyàn mọ̀ sí Tani Olohun. Tí ẹ bá wá yọ̀ǹda ẹ̀, tó bá wá jẹ́ wípé lẹ́yìn eléyìí ló tún wá ń sọ wípé igbá kan àwòdì, ìwọ kò bá bá ṣàsùn, á jẹ́ pé ó dẹ́kun sí wọn lọ́wọ́ nìyẹn. Ibẹ̀ yẹn ni mo fẹ́ mú ọ̀rọ̀ gbà. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo fẹ́ ká mọ̀ wípé kò sí agbára kankan nínú ẹ̀sìn. Agbára tó wà nínú ẹ̀sìn, àwa èèyàn la fún. Ok, for the past 20 years nísìnyí, mo ti ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan wa ní ilẹ̀ Yorùbá, mo ti ń sọ̀rọ̀ nípa àwọn ògo tọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá, mo dẹ̀ ti ń visit àwọn ògo àwọn ènìyàn tọ́lọ́run fún lógo nílẹ̀ Yorùbá. A máa ń ṣe award. For example, award eléyìí sìn, àwọn ọlọ́dẹ ló fún mi. Award yìí, àwọn ọlọ́dẹ ni àwọn tó ṣe ni wọ́n ṣe fún. Ọdẹ tó bá gbójú ni wọ́n fún lélẹ̀. Eléyìí ó wà fún àwọn obìnrin tó bá ṣàbíamọ, obìnrin tí ò sí ní ẹgbẹ́ ẹ̀ tọkọ bá lè kú kọ́kọ́ kú, òun ni wọ́n ṣe ṣe lé ẹ̀rí abiyamọ, ó lọ sódò, ó lọ pọnmi. So òun nìyẹn. Eléyìí wà fún àwọn models, àwọn tí wọ́n rí wípé wọ́n ń gbìyànjú, wọ́n ń gbèrò láti ran àwọn ọ̀dọ́ lọ́wọ́. Ẹ rí i pé àgbàlagbà yẹn ó fa ọmọ yẹn mọ́ra, ó pẹ̀kì orí ẹ̀. So ó wà fún àwọn tó jẹ́ wípé Bóyá wọ́n ti ro àròpin nípa ara wọn abẹ́rẹ́ ẹ̀rá wọ́ọ̀dù yẹn. Àwọn tí wọ́n bá ti rora wọn pin, tí wọ́n bá pàdé àwọn higher minds, tó pàdé àwọn higher hand, ẹ̀rí. So àwọn tó bá jẹ́ wọ́n ní ministry, wọ́n ní vision higher mind láti máa ran àwọn tí ò bá lágbára lọ́wọ́, tí wọ́n lè ń ṣe dáadáa nínú vision wọn. Àwọn tó bá rántí ọmọ aláìní, àwọn tí a ti lé kúrò nílé, tá a ti lé sóde, àwọn tó ń pè wọ́n padà wálé, àwọn tó bá ń rántí wọn, tó ń ṣe dáadáa pẹ̀lú wọn, àwọn ni wọ́n máa ń fún nírú award yìí. Ok, kẹ́nìkan wá dín sìn kó ní òòṣà làwọn eléyìí, kó wá bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ fún ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ ẹ̀ gbà bójútó, ó ní ìdí àbójútó. So àwọn kan dẹ̀ lè débẹ̀ kó dẹ̀ máa kúnlẹ̀ fún, nípasẹ̀ bẹ́ẹ̀ kẹ́mi kan dẹ̀ wọnú àwọn kinní yẹn lóòótọ́, kó dẹ̀ máa ṣiṣẹ́. Ṣé yẹn ti wá sọ wọ́n di ọlọ́run? Ìyẹn ò sọ wọ́n di ọlọ́run, but àwọn tí ó ń lọ síbẹ̀ lọ pé orúkọ oríṣiríṣi, àwọn ló sọ wọ́n di ọlọ́run. Mo máa ṣàlàyé àwọn nǹkan kan fún wa lénìí. Ọlọ́run ló tóbi jùlọ láyé, ẹnìkan ò bí, kò dẹ̀ bímọ, ṣùgbọ́n òun ni bàbá gbogbo wa. Mo fẹ́ pè wá sáwọn àkíyèsí kan kí n tó play voice tí mo fẹ́ play fún wa ń bè lénìí. Gbogbo wọn tí mò ń sọ, mo máa ń sọ pé ẹ má fi pè mí ní authority, ẹ má dẹ̀ fi gbàgbọ́ wípé ti tèmi ní final. Àwọn kan náà wà tó jẹ́ pé wọ́n sì nímọ̀ jù wá lọ, tí a dẹ̀ ń bẹ Ọlọ́run kó jẹ́ ká pàdé wọn kó lè tọ́ wa sọ́nà sí. Ṣùgbọ́n àwọn kankan táwa ti rí pé òkodoro ọ̀rọ̀ ni, a lè kúrò lórí ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó lè gbà lọ́wọ́ wa. For example, àwọn nǹkan kan wà nínú ẹ̀sìn lóríṣiríṣi tó jọra wọn. Àwọn nǹkan kan wà nínú ẹ̀sìn tó jọra wọn gan lóríṣiríṣi. Ìyẹn ò sọ wípé ẹ̀sìn kan náà ni. For example, ká máa forí balẹ̀. Láti ìgbà tí Ádámù ti wà ní Ádámù ti máa ń forí balẹ̀ fún Elédùà tí gbogbo ayé ń pè ní Elédùmarè, Almighty, all in all, omnipotent, omniscience, omnipresence. Tó bá gbóhùn ẹ̀ nígbà míì, á forí balẹ̀ fún. Ṣé Ádámù sọ wípé sẹ̀lẹ́ lòun torí pé ìran sẹ̀lẹ́ ló máa ń forí balẹ̀? Ṣé ìyẹn ti wá sọ Ádámù di sẹ̀lẹ́? Ṣé ìyẹn ti wá sọ Ádámù di Muslim? Ṣé ìyẹn ti wá sọ Ádámù di Christian? Àbó ti sọ di babaláwo? Ṣó ti sọ di abọ̀rìṣà? Tẹ́ bá dẹ̀ wọnú Islam lénìí, ẹ máa rí pé àwọn èèyàn máa ń rò kúrú. Tẹ́ bá wọnú Islam lénìí, ẹ máa rí wípé àwọn èèyàn máa ń ṣe àfọ̀mọ́fọ́lọ́, wọn dẹ̀ máa ń tẹríba fún. Ṣùgbọ́n kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti wà tipẹ́. So most of ẹ̀sìn tó wà lénìí, àti Christianity àti Islam àti ìṣẹ̀ṣe, àwọn nǹkan kan wà níbẹ̀ tó fara pẹ́ra wọn, ṣùgbọ́n kò sọ wọ́n di nǹkan kan náà. Náà kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Àwọn kan máa ń sọ wípé ẹ̀sìn tàwọn ò lábùkù, ẹ̀sìn tàwọn ló dáa jù. Mo fẹ́ jẹ́ kí kinní kan yé wa lénìí: kò sí ẹ̀sìn tí kò ní àbùkù, kò dẹ̀ sí ẹ̀sìn tí kò dára. Àwa èèyàn tá wà nínú ẹ̀sìn, ìwà wa ló máa sọ irú ẹ̀sìn tá à ń sìn, bóyá ó dáa àbí ò dáa, torí ìwà ènìyàn ló máa ń fi ẹ̀mí tó wà nínú èèyàn wọ̀n. Ṣe rí, tá bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ó dàbí àwọn tọkọ-tìyàwó tó fẹ́ra wọn ni. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tọkọ-tìyàwó tí wọ́n ń fẹ́ra lẹ́ni tí ò lè work, ẹ má blame wọn. Wọ́n play risk game ni, risk ni wọ́n play. Tẹ bá fẹ́ mọ ìgbéyàwó tó dùn jù, tó dẹ̀ máa ń sábà work for better for worse, ọkùnrin yẹn mọ̀ ṣe kò mọ̀ ṣe, ìyàwó yẹn máa gbà fún. Obìnrin yẹn mọ̀ ṣe kò mọ̀ ṣe, ọkọ yẹn máa gbà fún, kò ní gbọ́rọ̀ anybody. Ẹ lọ wò wọ́n dáadáa, àwọn yẹn ni àwọn tó jẹ́ pé láti primary school tàbí láti ìgbà tí wọ́n wà nílé ni wọ́n ti fẹ́ra wọn. Àwọn tó jẹ́ pé láti ìgbà tí wọ́n wà ní kékeré ni wọ́n ti fẹ́ra wọn. Mi ò mọ̀ bóyá ó ti ṣe ẹ̀yin rí, ṣùgbọ́n Mò ń sọ̀rọ̀ nínú experience àti nínú ìwọ̀nba research tí mo ti gbá. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ wípé wọ́n gbéra wọn sílé, wọ́n fẹ́ra wọn níyàwó lọ́kọ lénìí, most of them ló jẹ́ wípé tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ ni wọ́n ti fẹ́ràn ara wọn. Ẹ̀rẹ́ lomi á wà nílé ọkọ, á dẹ̀ máa sọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ tọ́jú wà ní primary school, tọ́jọ́ ń ṣeré yẹ̀pẹ̀. Ó lè má jẹ́ pé ó fẹ́ fẹ́ mọ́ àbí pé ó fẹ́ wá lọ mọ́, but a máa rántí àwọn touches, a máa rántí àwọn eré táwọn dìjọ ṣe, a máa rántí àwọn ìgbà tó ń wà lonely tí bèbí yẹn máa wá tó máa jókòó sẹ́gbẹ̀ẹ́. A máa rántí ìgbà tó ń wà lonely tí bọ̀bọ́ yẹn máa wá tó máa jókòó sẹ́gbẹ̀ẹ́, tó máa jọ búra wọn, tó máa jọ dáyẹ̀ pẹ̀lú ra wọn lórí, tó máa jọ sáré lọ sídìí igi máńgò, tó máa jọ lọ já òroǹbó, tó máa mú àwọn mistakes wọn, bó ṣe kàbùkù lórí ẹ̀, bí tíṣà ṣe nà wọ́n, bó ṣe padà lọ ń bẹra wọn, ìjọ tí kan ò lóúnjẹ tí kejì lóúnjẹ, ìjọ tí kan lóúnjẹ tí kejì ò lóúnjẹ, tó ṣe exchange plate. A máa rántí ẹ̀ nígbà tó wà nílé ọkọ mi. Ṣe rí, tó bá jẹ́ pé ó dàgbà kò fẹ́ bọ̀bọ́ yẹn, tó bá wọlé ọkọ mi, ìfẹ́ yẹn, kí bọ̀bọ́ yẹn tó lè get ẹ̀, bọ̀bọ́ yẹn máa múra. Kí máa yẹn tó lè get irú ìfẹ́ yẹn, ó máa ṣe double iṣẹ́ kó tó lè break record yẹn, kó tó lè fill the gap tí bọ̀bọ́ yẹn ti create sínú ayé lady yẹn. Máa yẹn máa ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Àwọn dédé ni pé lady yẹn kanra ń gbà míì. Àwọn pé mi ò ṣe ẹ́ náà, kí ni problem ẹ, kí ló tó ń ṣe báyìí? Ẹjọ́ ẹ̀kọ́, ó rántí ìgbà èwe ẹni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀sìn ṣe rí lénìí. Bẹ́ẹ̀ ni kí ni ọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ ló ṣe rí lénìí. Ẹ rí pé Islam ń trend, Catholic wọ́n trend. Kí ló ń tó ń fà á tí àwọn ẹ̀sìn yẹn fi ń trend? Ẹ rí wípé wọ́n máa ń lọ sí abúlé àwọn ẹlòmíì nígbà táwọn ọmọ yẹn ò tí ì lajú ni wọ́n á sì lọ máa introduce wọn sí ẹ̀sìn Catholic. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ ìgbàlódé lè ní wọ́n ti kọ́ àṣà yẹn. Látìgbà táwọn ọmọ yẹn bá ti wà ní kékeré ni wọ́n ti lọ máa kọ́ wọn. Rate tí Islam fi ń trend ó lágbára because Yorùbá gan sọmọ́rọ̀ wípé kékeré ni ìmàle. Ẹ má bínú, wọ́n ní kékeré ni ìmàle ti ń kọ́ wọn ẹ̀ lásọ̀. Kékeré ló ti ń kọ́ wọn ní kéwú. Àwọn àgbààgbà Yorùbá pè ní aṣọ torí pé Arabic language yẹn ò yé wọn. Wọ́n ṣàmọ̀ kan máa ń kùn, wọ́n máa ń pe àwọn orúkọ kan. Ibi tí mò ń bọ̀rọ̀ bọ̀ nìyẹn. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ bá lọ́wọ́ òbí ẹ̀, ó ti di ẹ̀jẹ̀ ẹ̀. Òun lọ̀pọ̀lọpọ̀ ń guide pé kó má tọwọ́ àwọn bàjẹ́. Òun lọ̀pọ̀lọpọ̀ ń guide wípé káwọn má jẹ̀bi lórí ẹ̀. So ìwọ tó bá fẹ́ gbà lọ́wọ́ wọn, a vital part, you must be ready to overcome and fill up some space and bridge some gap láti lè win ní wọn sọ́dọ̀ ẹ̀. Kì í ṣe by force. Àwọn kinní yẹn fẹ́, wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lẹ́nu. Àwọn flagger láì fàsìkò ṣòfò, tó bá flag ilé yẹn, máa rí, máa padà, máa tún padà jáde, máa tún padà jáde. Mo fẹ́ kí a gbọ́ message brother wa kan. Mo fẹ́ kí a gbọ́ message brother wa kan.
Ẹ má bínú o pé mò ń dá wa dúró. Àwọn tó ń sọ̀rọ̀ wípé